Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní ọjọ́rú, ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni "Ó lè kún sí i", apá kẹta. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 42 ẹsẹ̀ 7. Ibú omi ń pe ibú omi nípa híhó omi ṣíṣàn rẹ̀, gbogbo rírú omi àti bíbì omi rẹ̀ bò mí mọ́lẹ̀. Orin Dáfídì orí 42 ẹsẹ̀ 7. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú Iṣẹ́ àwọn Àpọ́stólì orí 4, a ó kà láti ẹsẹ̀ 29 dé ẹsẹ̀ 33.
Nígbà tí wọ́n gbàdúrà tán, ibi tí wọ́n gbé péjọ sí mì tìtì, gbogbo wọn sì kún fún Ẹ̀mí Mímọ́, wọ́n sì ń fi ìgboyà sọ ọ̀rọ̀ Ọlọ́run. Ìjọ àwọn tí ó gbàgbọ́ sì wà lé ọ̀kan àti inú kan, kò sì sí ẹnìkan tí ó pe ohun kan nínú ohun ìní rẹ̀ ní ti ara rẹ̀, ṣùgbọ́n gbogbo wọn ní gbogbo nǹkan ṣọ̀kan. Ẹsẹ̀ 33, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Agbára ńlá ni àwọn àpọ́stélì sì fi ń jẹ́rìí àjíǹde Jésù Olúwa, oore ọ̀fẹ́ púpọ̀ sì wà lórí gbogbo wọn. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lónìí, mo máa parí ẹ̀kọ́ yìí nípa sísọ̀rọ̀ lórí ìtẹ̀ba. Atẹ́gùn tí a fọ́n pamọ́ sínú táyà máa ń yàtọ̀ sí ara wọn ní ìbámu pẹ̀lú ẹrù tí ọkọ̀ náà yóò gbé. Fún àpẹẹrẹ, afẹ́fẹ́ tó wà nínú táyà kẹ̀kẹ́ yàtọ̀ sí ti táyà ọkọ̀ ayọ́kẹ́lẹ́. Afẹ́fẹ́ tí à ń fọ́n sínú táyà, òun náà ni à ń fọ́n sínú táyà méjèèjì. Ṣùgbọ́n àpò afẹ́fẹ́ tí a fi ń kún táyà ọkọ̀ ayọ́kẹ́lẹ́ pọ̀ ju ti táyà kẹ̀kẹ́ lọ. Èyí rí bẹ́ẹ̀ nítorí pé ìwúwo tí táyà ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ní ṣe é ṣàkóso pọ̀ ju ti táyà kẹ̀kẹ́ lọ. Àwọn táyà ọkọ̀ òfurufú fẹ́ẹ̀ dàbí táyà ọkọ̀ àjàgbé ńlá, àmọ́ ṣá atẹ́gùn tó wà nínú wọn yàtọ̀. Èyí rí bẹ́ẹ̀ nítorí pé ọkọ̀ òfurufú wúwo àti pé nígbà tí ó bá ń balẹ̀, àwọn táyà rẹ̀ gbọ́dọ̀ lè gbé ìwúwo rẹ̀. Bí a bá dín afẹ́fẹ́ nínú táyà ọkọ̀ òfurufú kù di bíi ti ọkọ̀ àjàgbé, ọkọ̀ òfurufú náà yóò dànù bí ó bá ṣe ń balẹ̀. Bí ohun tí o bá fẹ́ ṣe fún Ọlọ́run bá ṣe ṣe pàtàkì tó ni yóò sọ iye bí wàá ṣe wá ọ̀nà fún ìfàmì òróró yàn rẹ̀ láti kún ọ. Èyí kò ní ṣe pẹ̀lú àwọn àkọlé, ṣùgbọ́n nípa ipa tí o fẹ́ kó fún Ọlọ́run nínú ayé. Àwọn ohun tí onígbàgbọ́ kan yóò ṣe fún Ọlọ́run kò dá lórí àkọlé rẹ̀ nínú ìjọ. Ọ̀pọ̀ àwọn bíṣọ́ọ̀bù kan ni kò lè dá ìlú kékeré gbà lọ́wọ́ èṣù. Bẹ́ẹ̀ sì ni àwọn onígbàgbọ́ kan tí kò ní àkọlé kankan ń dorí orílẹ̀-èdè kodò fún Ọlọ́run. Nígbà tí ó bá di ọ̀rọ̀ ṣíṣe àwọn iṣẹ́ ńlá nínú ìjọba Ọlọ́run, ohun tó ṣe pàtàkì ni iye ìfàmì òróró yàn tí onígbàgbọ́ bá ní. Ọlọ́run kò lè ṣe iṣẹ́ ìyanu náà tàbí tú àwọn orílẹ̀-èdè sílẹ̀ lọ́wọ́ ipá òkùnkùn láti ọwọ́ àwọn onígbàgbọ́ tí wọ́n ní ìfàmì òróró yàn kékeré.
Ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 12 wípé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹ̀yin tí ó bá gbà mí gbọ́, iṣẹ́ tí èmi ń ṣe ni òun yóò ṣe pẹ̀lú, iṣẹ́ tí ó tóbi jù wọ̀nyí lọ ni yóò sì ṣe nítorí tí èmi ń lọ sọ́dọ̀ Baba. Jòhánù orí 14 ẹsẹ̀ 12. Tí o bá fẹ́ ṣe àwọn iṣẹ́ ńlá gẹ́gẹ́ bí Jésù ti sọ, nígbà náà o gbọ́dọ̀ kún fún ìfàmì òróró yàn dé ìpele kan tó ga. Bí o bá ṣe fẹ́ ṣe iṣẹ́ tó nínú ìjọba Ọlọ́run ni ó yẹ kó pinnu iye ìfàmì òróró yàn tí o fẹ́ ní. Olùfẹ́, wá ọ̀nà láti kún fún ìfàmì òróró yàn kí o bá lè fa àwọn ìsọjí ńlá ní gbogbo àwọn agbègbè iṣẹ́ rẹ, ìbílẹ̀, orílẹ̀-èdè àti gbogbo àgbáláyé bí Jésù tí ó ń lọ káàkiri láti ṣe rere pẹ̀lú ìfàmì òróró yàn. Ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 10 ẹsẹ̀ 18 wípé, àní Jésù ti Násárẹ́tì, gẹ́gẹ́ bí Ọlọ́run ti da ẹ̀mí mímọ́ àti agbára lé e lórí, ẹni tí ó ń kiri ṣe oore, ó ń ṣe ìmúláradá gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ìṣe àwọn Àpọ́stólì orí 10 ẹsẹ̀ 18. Mo gbàdúrà pé Ọlọ́run yóò kún ọ sí i pẹ̀lú ìfàmì òróró yàn rẹ̀ kí o lè ní ipa lórí ayé pẹ̀lú ìhìnrere rẹ̀, kí o sì lè gba ọ̀pọ̀ àwọn ilẹ̀ fún ìjọba rẹ̀ ní orúkọ Jésù. Àmín. Kókó ìṣe: wá ọ̀nà láti kún pẹ̀lú àwọn ìfàmì òróró yàn tó pọ̀ sí i kí o lè ṣe àwọn ohun ńlá jùlọ nínú ìjọba Ọlọ́run. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ láti ka Bíbélì tán ní ọdún kan, ka Jeremáyà orí 50 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin dúró dúró fún Jésù.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́ tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.